Àkókò kan láti fi ṣòfò. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n sì ké sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n fi ẹni tó ní ààlà ilẹ̀ èyí tó ti di gbódòǹró sọ láàrin ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ondo, ta ló ní ilẹ̀? Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn ní kí wọ́n fi ẹni tó ní ilẹ̀, kí wọ́n fi hàn o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí níbi tí Ìyábọ̀ Ọbásanjọ́ tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kọ́lọ́run gbà wá níbi àìrajaja ètò ààbò tó fẹ́ fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kọ́lọ́run bá wa jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ó, kí afẹ́fẹ́ àlàáfíà kó sì máa fẹ́ lẹ́lẹ́lẹ́ ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sú wọn, wọ́n mà jí aláboyún kan gbé sálọ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ondo. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí. Ìpínlẹ̀ Kwara náà sì ni àwọn ìpínlẹ̀ kan ní ìpínlẹ̀ Kwara náà ti pàṣẹ kí onílé gbélé fún odidi wákàtí 24 látàrí ètò ààbò eléyìí tó mẹ́hẹ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn adigunjalè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi páńpẹ́ ọba mú òṣìṣẹ́ sọ́jà méjì tí wọ́n ń yan káàkiri ìgboro wípé àwọn sì wà lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n àwọn ọmọ ogun wọ́n ti gbaṣọ lọ́rùn wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ni wọ́n ti fún Abíọ́dún ní gbèdéke ọjọ́ 14 láti fi ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn olùfẹ̀hónúhàn wọ́n ya bọ olú iléeṣẹ́ àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu, NAFDAC, ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ń ṣe ìfẹ̀hónúhàn wípé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí fònàgàò fìdígbògi tẹ́ni ní àná já para èyí tí wọ́n ní àwọn ò ní jẹ́ kí wọ́n ó mú mọ́, wọ́n ní yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kó má ní iṣẹ́ lọ́wọ́ mọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìwé ìròyìn Guardian ló guide ẹ̀ jáde.
Fubara mọ nǹkan tó yẹ kó ṣe ò tí ò bá fẹ́ kí wọ́n yọ òun nípò. Lérè Ọláyínká ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Bẹ́ẹ̀ bá sọ wípé bàbá lulẹ̀ ní Turkey, àlàáfíà ara bàbá sì pé pérépéré, bẹ́ẹ̀ ni nǹkan kan kò ṣe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Kẹsẹ̀nù ní gbọ́lá fún iléeṣẹ́ ààrẹ ló kẹhùn sọ̀rọ̀. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Daily Post náà ló post eléyìí. Ẹgbẹ́ òṣèlú APC, àwọn tí wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ eléyìí tó ń bójútó iṣẹ́ ṣiṣẹ́ NWC nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ni ó jẹ́ wípé wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí kan ṣe ò nílùú Àbújá. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn yìí ló ti jáde wá. Ìròyìn ọ̀hún ó sì fọwọ́ bani lẹ́mìí, bẹ́ẹ̀ ni kò dùn mọ́ni nínú lábẹ́ bó ṣe lè kó mọ́. Àwọn ikọ̀ afẹ̀míṣòfò èsìn òkọ́kù Boko Haram wọ́n máa gba ẹ̀mí lọ́rùn adarí àwọn sọ́jà kan ní ìpínlẹ̀ Borno. Kódà àwọn sọ́jà méje míì ni wọ́n tún lọ sí o. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde. Kọ́lọ́run gbà wá.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà níbi tí ilé-ẹjọ́ tí wọ́n mà ti mú bí ọjọ́ 10 sí. Wọ́n ní ọjọ́ 10 ọ̀hún, àwọn ti pìyàmọ́ ọjọ́ 10 sásìkò yìí láti parí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ eléyìí tí àwọn àjọ EFCC tí wọ́n gbé tako Emefiele. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Ọba àlàyé kan rèé, ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ènìyàn rẹ̀ wípé mo fẹ́ ìdàgbàsókè àti ìlọsíwájú ìlú mi, pẹ̀lú bí kábíyèsí ọ̀hún bó ṣe ń ṣe ayẹyẹ ọdún kan lórí ìtẹ́ àwọn baba ńlá bàbá rẹ̀. Ìlú wo ni, ọba wo ni ẹ gbọ́? Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn kéré lè ṣe ìdánwò ìgbaniwọlé ti UTME, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ fi àwọn àmúyẹ wọn hàn. Àwọn àjọ JAMB Ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Arákùnrin kan rèé tó ti ń wò kánbókánbó bí òkété inú ayanran nínú akóló àwọn ọlọ́pàá nítorí wípé ó ṣe ikú pa bọ̀dá rẹ̀. Ìpínlẹ̀ wo ni, ìlú wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí. Àtíkù Abubakar ló gba àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹgbẹ́ òṣèlú ADC lálejò, tó sì fọwọ́sọ̀yà wípé òun ó dóòlà orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn àmúwá ṣé etí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí nínú ilé yìí. À ń kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísòde lónìí níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. Bẹ́ẹ̀ ni níbi yòówù tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò wá láàárọ̀ yìí. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń ṣe ní àdúrà yìí pé a ó máa rere bára wa ṣe o. Bẹ́ẹ̀ ni ohun aburú kan ó kéré tóbi kò ní ṣẹlẹ̀ sí yín nínú ilé yìí, kò ní ṣẹlẹ̀ sí yín lẹ́ẹ̀dẹ̀ yìí láṣẹ Ọlọ́run aláwùrábí. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ìkànnì alàlójálẹ̀ láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò la létè pátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan tá à ń dún tá à ń dùn tá à sì ń kúnyùn gbàgbà ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ẹ má yí kúrò lọ́dọ̀ wa. Àní ohun gbogbo tẹ́ ń fẹ́, ojú kan ni ó sodo sí, ojú kan ló wà, ọ̀dọ̀ wa náà sì ní ojú kan ọ̀hún. Ìròyìn lẹ fẹ́ gbọ́, ẹ gbọ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú. Bẹ́ẹ̀ ni ètò lóríṣiríṣi tí gbani nímọ̀ràn, tí ro ọkàn ẹni sókè, tí fọkàn ẹni balẹ̀, orin lọ́lọ́kan òjọ̀kan ó ń wà lọ́dọ̀ wa. Ẹ̀rín àrín tàkìtì, ẹ̀rín kéèkéé ń bẹ lọ́dọ̀ wa níbí yìí. Ẹ ṣáà ti tàn án láti aago 5 ìdájí tá a ti wà lórí ẹ̀rọ agbagbe títí de aago 11 alẹ́, a wà lórí afẹ́fẹ́ láti máa tẹ ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tó bá ara yín mu tí yóò sì máa ṣe ara yín láǹfààní. A ó máa tẹ̀ sí yín lára. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òní ọjọ́bọ̀, ire wa yóò bọ̀, yóò sì bá wa nílé o, yóò sì tó wa lọ́wọ́, torí pé ilé báyìí ni ẹ̀bọ̀ yìí bọ̀ sí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará lè máa kó ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ, ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń gbé ìkànnì sí 89.1 FM tí a fi kalẹ̀ sílùú òkè o ní ìjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èmi àmọ́ ní Kájọlà, àní kájọ lówó, bẹ́ẹ̀ sì ni kájọ ṣoríire, kájọ gun ọkọ̀ ọ̀la. Ẹ̀ bá wa ṣe gun ọkọ̀ ọ̀la náà ni pé ẹ̀yin ẹgbẹ́ ìpolówó yín wá sí kànnì sí 89.1 FM, kábàáyín bẹnu ajélù àwọn ọjà tí ń ṣe tíkọ́tíkọ́ ńlẹ̀. Ọlọ́run gbọ́ yàásín kò sí ìdẹ́kànnì sí 89.1 FM bó bá dé bí bẹ́ẹ̀ bá ń gbọ́ ajá wọn gbéra, yóò gbéra ní pápápá. Nítorí ẹ̀ la ṣe ń rọ̀ yín pé ẹgbẹ́ ìpolówó yín wá sí kànnì sí 89.1 FM. Lágbára Ọlọ́run, ajé yóò sì fi lé wa ṣe bùgbé. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́. Ẹ̀yin ẹgbẹ́ ìpolówó yín wá bí mo ṣe ń sọ ọ́. Ìpolówó yín gan òun ló lè jẹ́ kínú wa máa dùn dáadáa, òun gan ló lè jẹ́ kẹ́nu tiwa gan máa ṣe fatafata nígbà tá a bá ti ń dé orí afẹ́fẹ́. Ọlọ́run ò sì ní jẹ́ káyé ti bí ọ̀rọ̀ mú wa bógo tí ń jẹ́ tọ́lọ́.
Àmín, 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 àṣẹ Èdùmàrè. Kọlọ́run kó gbà wá, torí wípé gbogbo ènìyàn, gbogbo aláǹgbá ló dànù délẹ̀, àmọ́ yìí tí inú irun, ṣùgbọ́n àtèyí tí inú irun àtèyí tí inú irun, igba ẹrù igba òṣùká, Ọlọ́run nìkan ló lè bá ní gbé ẹrù tó wúwo. Kọlọ́run kó là wá lọ́wọ́ àfojúfẹ́ni má fọkàn fẹ́ni lọ́mọ aráyé. Ọlọ́run nìkan ló lè kóni yọ. Kọlọ́run kó kó wa yọ o, àti àwa àti gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Iṣẹ́ ń ṣe òòjọ́ wa kò ní dìṣẹ́, bẹ́ẹ̀ ni iṣẹ́ òṣè òòjọ́ wa kò ní kọjú ìjà dà wá láṣẹ Ọlọ́run aláwùrábí. Nínú ìwé ìròyìn Punch ni èmi ò ti kọ́kọ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ké sí ìjọba àpapọ̀ láti fi ẹni tó ní ààlà ilẹ̀ èyí tó ti di gbódòǹró sọ fàákàjà láàrin ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Oǹdó, tí ọ̀rọ̀ náà tó sì ti fẹ́ di bákan o. Gẹ́gẹ́ bí ìjókòó ilé tó wáyé lánàá, níbẹ̀ ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n ó dá sí ọ̀rọ̀ gbódòǹró sọ fàákàjà èyí tó ń lọ láàrin ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Oǹdó lórí ta ló nílẹ̀, ta ló ní ààlà ilẹ̀. Ọ̀rọ̀ yìí ló di mímọ̀ Nígbà tí ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ń sojú ẹkùn ìdìbò Ìlàjẹ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ìyẹn Donald Ojogo, òun ni ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí o. Nígbà tí Donald tó sì ń ké sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àti gbogbo àwọn aláṣẹ ìjọba, gbogbo àwọn ìkàn àti àwọn alẹ́nulọ́rọ̀ wípé kí wọ́n yájú sí ọ̀rọ̀ kan tó ti fẹ́ di gbódòǹró sọ láàrin ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ náà ló ní í ṣe pẹ̀lú ààlà ilẹ̀ èyí tí wọ́n ti fẹ́ sọ di fàmíǹfà láàrin àwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Nínú ọ̀rọ̀ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí, ó ṣàlàyé pé ní ọdún 1885 ní ọba aláyé tó wà ní agbègbè náà, ìyẹn Amápẹ̀tù Tètè Máyín, òun ni ó kọwọ́ bọ ìwé àdéhùn kan pẹ̀lú àwọn aláṣẹ nígbà tí àwọn òyìnbó tí wọ́n ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè yìí nígbà náà lọ́hùn-ún, tí ìwé ọ̀hún tí wọ́n sì fi ṣe oríṣiríṣi nǹkan nípa ààlà ilẹ̀ àti tani ó jẹ gàba nígbà náà lọ́hùn-ún, kó tó di wípé wọ́n ṣe àṣepapọ̀ ọdún 1914 gẹ́gẹ́ bó ṣe wí. Ṣùgbọ́n báyìí, ọ̀rọ̀ náà ti fẹ́ di gbódòǹró sọ tó ti fi fẹ́ di fàǹfà láàrin ìpínlẹ̀ méjèèjì. Ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin yìí ó wà ń ké sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n dá sí ọ̀rọ̀ náà kó tó bọ́wọ́ sórí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Ọbásanjọ́ ẹnùmí àgò tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ta ni Ìyábọ̀ Ọbásanjọ́? Ìyábọ̀ Ọbásanjọ́ òun náà ni ọmọ ẹni tó ti gbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyún ọmọ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Òun ló mà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ló di mímọ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tí ẹni tí ó ti gbà kan jẹ́ alága ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta South Local Government, Abíọ́dún Àjàyí, tó fi léde ní àná ọjọ́rú Wednesday. Àjàyí ló jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí Ìyábọ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fáwọn oníròyìn wípé Ìyábọ̀ ló ti fowókọ sílẹ̀ ní ojú òpó ayélujára pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC lójú òpó wọn eléyìí tí àwọn àjọ INEC tí wọ́n ti là kalẹ̀. Ìyábọ̀ yìí ni wọ́n ní ó mà ti parí ètò ìforúkọsílẹ̀ rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ní Ìbọ̀gún Ward 11, Ifọ̀ Local Government ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní, ẹ wò ó, mò ń jẹ́ kó di mímọ̀ fún yín pé ọ̀jọ̀gbọ́n Ìyábọ̀ Ọbásanjọ́ ló ti parí ìforúkọsílẹ̀ rẹ̀ lójú òpó wọn. Ó ní ó sì ti di ọmọ ẹgbẹ́ báyìí, ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ní ọjọ́ Ìṣẹ́gun ni ó forúkọsílẹ̀ ní Ìbọ̀gún Ward 11, Ifọ̀ Local Government, gẹ́gẹ́ bí Àjàyí ṣe sọ. Àjàyí ló wá ń jẹ́ ó di mímọ̀ wípé Ìyábọ̀ Ọbásanjọ́ ó ti di ọmọ ẹgbẹ́ òṣèlú APC báyìí, ìyún ọmọ ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ́mú kẹ́ ẹ ṣèwé ẹ̀ níbẹ̀.
Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àìrajaja ètò ààbò tó gògò, tó gbalé, tó gba oko ní orílẹ̀-èdè Nàìjíríà, kí afẹ́fẹ́ àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ kó lè wà ní tìbútòrò orílẹ̀-èdè yìí o. Àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ni wọ́n ya bo agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, wọ́n sì jí aláboyún aboyún mámùsùn mámọ́jọ́, wọ́n jí gbé sálọ o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde, ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ni wọ́n ya bo agbègbè kan tí wọ́n ń pè ní Ayédè ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe ń jábọ̀ rẹ̀, ní ìpínlẹ̀ Ondo ni wọ́n sì jí aláboyún mámùsùn, wọ́n jí gbé sá lọ. Ìyẹn wọ́n pe orúkọ aláboyún ọ̀hún ní Mary Jésù Láyọ̀mí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé síwájú sí wípé àwọn adìhámọ́ra yìí ni wọ́n ya bo agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ sójú òfurufú. Nínú fọ́nrán fídíò kan tí àwọn oníwèé ìròyìn Punch tí wọ́n fi ojúṣe yẹ àtàrí rẹ̀, fọ́nrán fídíò ọ̀hún òun ni kò ju ìṣẹ́jú 4 lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé síwájú sí wípé arákùnrin kan tó jẹ́ àgbàlagbà òun ló bọ́ sí gbàgede tó bẹ̀rẹ̀ sí ní pariwo lóhùn òkè. Wọ́n pe orúkọ arákùnrin ọ̀hún ní Pa Ògúnlẹ̀yẹ Máṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n tẹ̀síwájú wípé arákùnrin yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó sì ń fi àìdùnnú ọkàn rẹ̀ tó fi hàn wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní ìpínlẹ̀ yìí ó ti ń pọ̀ sí i.
Ó ṣàlàyé wípé bí nǹkan bíi aago 7 alẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun ni àwọn ajínigbé yìí ni wọ́n ya bo agbègbè tí mo ti dárúkọ rẹ̀ sókè yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́. Wọ́n sọ wípé àwọn jẹ́ ẹni tó máa ń ta nǹkan fún àwọn ènìyàn. Aláboyún ó sì wá ra nǹkan, ṣùgbọ́n àwọn adìhámọ́ra yìí, àwọn gangan ni wọ́n fẹ́ jí gbé ọkọ àtìyàwó. Ó ní wọ́n fẹ́ jí òun àti ìyàwó òun gbé, ṣùgbọ́n gbà tí òun ti rí wọn, eré òun sáré tètè ẹsẹ̀ òun kàn pàkọ́. Ìyàwó òun, wọ́n fẹ́ jí ìyàwó òun náà gbé. Wọ́n kọ́kọ́ ra ìyàwó òun mú, ṣùgbọ́n òun ọmọ bí ìyàwó òun bó ṣe padà bọ́ lọ́wọ́ wọn, tí ìyàwó òun náà tí òun náà sì tún jáwé ọlọ́fẹ́ tó sáré tètè. Aláboyún tó wá ra nǹkan ní tiẹ̀ ni wọ́n rá mú, tí wọ́n sì yí aláboyún ọ̀hún gbé sá lọ, gẹ́gẹ́ bí arákùnrin ọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí. Nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n ń tọpinpin ìròyìn yìí ni wọ́n rí wípé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tí wọ́n sì sọ wípé nígbà tí ó fi di bíi aago 7 ó kọjá 40 ìṣẹ́jú ni wọ́n ti jí aláboyún ọ̀hún gbé sá lọ, kó tó di wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò, kó tó di wípé wọ́n lè lọ tàbí wọ́n lè fẹ́ dòòlà, wọ́n ti gbé aláboyún ọ̀hún wọ igbó lọ, tí ẹnikẹ́ni kò sì mọ ibi tí wọ́n gbé aláboyún ọ̀hún rè. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àìrajaja àti àìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún, ẹ lọ yẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post eléyìí. Àwọn ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n mà ti sọ wípé kí onílé gbélé fún odidi wákàtí 24. Àwọn ìjọba ìbílẹ̀ kan, ìjọba ìbílẹ̀ Ẹ̀dù àti Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, ni wọ́n ti kéde kónílé-ó-gbélé fún odidi wákàtí 24, 24-hour curfew ni wọ́n mà ní wọ́n mà fi ohùn léde fún gbogbo àwọn olùgbé agbègbè wọn. Wọ́n ní lójúnà láti lè tún ṣiṣẹ́ ètò ààbò tako àwọn báńdíìtì àti àwọn ajínigbé eléyìí tó ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Nínú àtẹ̀jáde ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún tí wọ́n fi léde, wọ́n ní níbẹ̀ ni wọ́n ti sọ wípé èèyàn kankan tàbí ọ̀kadà tàbí ohun ìrìnsẹ̀ kankan ò gbọ́dọ̀ rìn láwọn àsìkò eléyìí tí wọ́n ti pàṣẹ pé kí onílé gbélé ní àwọn ìjọba ìbílẹ̀ méjèèjì tí mo ti dárúkọ sókè yìí. Wọ́n ní eléyìí ìgbésẹ̀ tó ń gbé òun ní lójúnà láti tún jẹ́ kí ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí ní àwọn apá bẹ̀. Fún ti Ìfẹ́lódùn, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, Abdulkadir Jimba olóyè sí akọ̀wé sí ìjọba ìbílẹ̀, Honourable Abdulrasheed Fẹ́mi Yusuf, ló sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde kan léyìí tí wọ́n fi léde ní ọjọ́rú Wednesday wípé kí òun lè gbélé oníwákàtí 24. Wọ́n ní eléyìí tí wọ́n fi léde, wọ́n ní ó dé gbogbo Oru Àgọ́ District. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n ní kí òun lè gbélé yìí ló ti bẹ̀rẹ̀ láti aago 6 àárọ̀ ní ọjọ́rú Wednesday, ọjọ́ 28 oṣù kínní ọdún 2026. Wọ́n ní lójúnà láti lè tún lo gbogbo akitiyan wọn o láti fi lé àwọn kọ̀lọ̀rọ̀ sí yìí kúrò ńlẹ̀ àti láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú àwọn àkókò yìí, wọ́n ní kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ jáde, kò sì sí ọkọ̀ kan àbí ọ̀kadà kan, ohun ìrìnsẹ̀ kankan tó gbọ́dọ̀ jáde kó rìn láwọn àsìkò tí wọ́n ṣe àwọn iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ni ìjọba ìbílẹ̀ Ẹ̀dù, wọ́n ní àwọn ọ̀hún náà wọ́n ti fi ohùn léde o láti pàṣẹ àwọn ẹ̀ka tó ń rí sí ìbáraẹnisọ̀rọ̀ wọn o. Àwọn náà fi ohùn léde wípé kí òun lè gbélé ó ti wà báyìí fún wákàtí 24. Wọ́n ní tó sì jẹ́ pé wọ́n ti fi dandan sí agbègbè Gbúgbú community. Wọ́n ní àti ọjà kan tí gbogbo ayé ń ná tí wọ́n pè ní ọjà Popular International Market. Wọ́n ní ọjà ọ̀hún náà kò gbọ́dọ̀ ná ọjà ọ̀hún bẹ̀rẹ̀ láti aago 6 ìrọ̀lẹ́ ọjọ́bọ̀, ọjọ́ Ìṣẹ́gun Tuesday, wọ́n ní ọjọ́ 27 oṣù kínní ọdún 2026. Wọ́n ní ìṣẹ̀rí kí ó lé gbélé yìí òun ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, kí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò kan bá lè ráyè ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, àwọn náà wá ń sọ wípé kò sí anybody, ẹnikẹ́ni kọ́kọ́ ò gbọ́dọ̀ jáde láwọn àsìkò eléyìí tí wọ́n ti pìyàmọ̀ yìí. Nígbà tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adékìmí Òjó, ló sọ wípé àwọn ẹ̀ka akọ̀ròyìn eléyìí tí wọ́n wá, wọ́n ní àwọn náà rí wípé òtítọ́ Òun ni ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì sọ fún àwọn akọ̀ròyìn wípé ìdí ẹ̀ òun ni wípé kí ètò ààbò kí ó túbọ̀ lè fẹsẹ̀ rinlẹ̀, kí àwọn eléṣọ́ aláàbò kí wọ́n bá lè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bí ó ti yẹ. Wọ́n ní ẹ wò ó, àwọn tó ń jẹ́ àwọn agbódegbà fún àwọn bandits ọ̀hún, wọ́n ní gbogbo wọn ni wọ́n padà wá, tó sì jẹ́ pé ẹnikẹ́ni tí ọ̀rọ̀ ọ̀hún bá ṣí mọ́ lórí, wọ́n ní yóò fojú winá òfin ni. Wọ́n ní kí ọlẹ́gbẹ́lẹ́ yìí òun ni ó ń lọ ní ìbámu pẹ̀lú iṣẹ́ tí àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ń ṣe láwọn agbègbè náà láti lè jẹ́ kí ètò ààbò kó túbọ̀ dúró déédéé sí i. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi gbòòrò òfin gbé àwọn adigunjalè tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ yìí rú. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi páńpẹ́ ọba mú àwọn ọmọ ogun méjì kan tó jẹ́ wípé iléeṣẹ́ ọmọ ogun wọ́n ti jáwé lọ́ọ́ jókòó jẹ́ nílé fún wọn tí wọ́n ti gbaṣọ lọ́rùn wọn. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde, iléeṣẹ́ ọlọ́pàá lánàá ọjọ́rú ni wọ́n fi àtẹ̀jáde náà síta tí ó sì dé ọwọ́ àwọn oníwèé ìròyìn láàárọ̀ yìí wípé o wọn àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò adigunjalè alọ́kólóńkégbe òjálẹ̀ onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn tí wọ́n sọ onílé sínú kolobo tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bó ṣe fi léde, Ọláyínká Àyínládé, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti fi gbóró òfin gbé àwọn adigunjalè tó jẹ́ wípé wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú, ṣùgbọ́n àtẹ̀jáde yìí kò fi orúkọ wọn léde o. Bẹ́ẹ̀ ni Àyínládé ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tún fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó jẹ́ wípé wọ́n yan fanda láàrin ìgboro ní ìlú Ìbàdàn wípé àwọn jẹ́ ọmọ ogun. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti fi ìgbà kan jẹ́ ọmọ ogun nígbà kan rí, ṣùgbọ́n iléeṣẹ́ ọmọ ológun wọ́n ti jáwé lọ́jọ́kòó jẹ́ nílé fún wọn tí wọ́n sì gba aṣọ lọ́rùn wọn. Gẹ́gẹ́ bí Àyànládé bó ṣe ń jábọ̀ ìròyìn yìí fún àwọn oníwèé ìròyìn, orúkọ àwọn ọmọ ogun náà ni wọ́n pè ní David Okai àti Balógun Afọlábí. Àwọn méjèèjì yìí ni wọ́n fi páńpẹ́ ọba mú. Wọn ní iléeṣẹ́ ọmọ ológun wọ́n ti lé wọn kúrò lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ wọ́n tún yan fanda, bẹ́ẹ̀ ni wọ́n ń gapá, wọ́n ń tàgbọ́n gàgàkà wípé àwọn tún jẹ́ ọmọ iléeṣẹ́ ológun nígbà tí wọn ò tún jẹ́ nǹkan kan mọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní iṣẹ́ tí wọ́n yàn láàyò òun ni kí wọ́n máa da omi àláfíà ìlú rú àti kí wọ́n máa dá ìbẹ̀rù sí àwọn ènìyàn lọ́kàn. Ó sọ wípé ẹni àkọ́kọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ David Okai, ó jẹ́ ọkùnrin tó sì jẹ́ ẹni ọdún 48 ní agbègbè Ọjọ́ ní ìlú Ìbàdàn, tó jẹ́ corporal pẹ̀lú nọ́mbà 2005 NA. Wọ́n pa àwọn míì rẹ̀. Ẹnì kejì tí orúkọ rẹ̀ ń jẹ́ Balógun Afọlábí, òun náà jẹ́ ọkùnrin ẹni ọdún 43 tí òun náà tún ní nọ́mbà ìdánimọ̀ 2011 NA. Ó ní iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti mọ fún ìdí kókò. Lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọn ò fojú wọn ba ilé ẹjọ́, wọn ó sì jó lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ yẹ̀ wò níbẹ̀.
Punch náà ló Punch eléyìí níbi tí àwọn àjọ JAMB tí wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn ọmọ tí ọjọ́ orí wọn kéré lè ṣe ìdánwò UTME, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe àfihàn ipò àti àmì ìdánimọ̀ wọn. Àwọn àjọ tó ń rí sí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì ni wọ́n ti sọ wípé akẹ́kọ̀ọ́ tó bá ṣetán láti wọlé sí ilé ẹ̀kọ́ gíga fún ti láti ṣètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fún ti ọdún 2026 tàbí direct entry, wọ́n ní ó gbọ́dọ̀ fi matriculation status ẹ̀, ó gbọ́dọ̀ fi léde. Wọ́n ní àyàfi yóò pàdánù ọ̀nà méjèèjì. Ìfiléde yìí òun ni ó wáyé nínú àtẹ̀jáde tán fi léde ní ọjọ́rú Wednesday láti ọwọ́ alukoro fún ìbáraẹnisọ̀rọ̀, Dókítà Fabian Benjamin, eléyìí tó sọ wípé àṣẹ yìí òun ni ó wá, wọ́n ní nítorí bí wọ́n ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọkàn láti ọwọ́ àwọn tó ń ṣe tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ní àwọn ń dáàbò bo ètò ẹ̀kọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ń jà fún ara wọn ni o. Àwọn àjọ JAMB ni wọ́n ti fi ohùn léde wípé àṣìtúmọ̀ àti àṣìgbọ́ wọ́n ní òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n fi ń gbọ́ àwọn ọ̀rọ̀ eléyìí tí ó tẹ̀lé ìlànà tí àwọn fi síta lórí ètò ìgbaniwọlé ti UTME fún ọdún 2026 àti direct entry, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní ojú òpó eléyìí tí wọ́n ti ṣe ìpolówó ọjà, tí wọ́n ti ṣe ìpolówó Ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ń gbé kì yìí ó jẹ́ àṣìgbọ́ gẹ́gẹ́ bí Benjamin ṣe sọ. Ṣùgbọ́n kókó fìhìn eléyìí tí àwọn àjọ tó ń bójútó ètò ẹ̀kọ́ tí wọ́n sọ òun náà ni wípé gbogbo akẹ́kọ̀ọ́ eléyìí tó bá fẹ́ ṣe ìdánwò UTME, bóyá ó fẹ́ ṣe direct entry àbí ó fẹ́ wọlé sí ilé ẹ̀kọ́ gíga pátápátá, wọ́n ní ó gbọ́dọ̀ ṣe kíni o, ó gbọ́dọ̀ fi matriculation number rẹ̀ yan àmì ìdánimọ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ rẹ̀. Wọ́n ní ó gbọ́dọ̀ fi hàn dé o wípé akẹ́kọ̀ọ́ tó bá wá kùnà láti fi hàn dé, wọ́n ní ó ṣeé ṣe o kó pàdánù ilé ẹ̀kọ́ gíga tó ti wà gan, àbí kó pàdánù direct entry eléyìí tó fẹ́ ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ohùn léde tí àwọn JAMB, àwọn àjọ JAMB tí wọ́n sì sọ wípé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n tẹ̀lé ìlànà eléyìí tí wọ́n là sílẹ̀ yìí, wípé ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé, tí ó yọ̀ǹda matriculation number ẹ̀, wọ́n ní ó ṣeé ṣe o kó jẹ́ pé ó pàdánù méjèèjì, ilé ẹ̀kọ́ tó ti wà àti ilé ẹ̀kọ́ tó fẹ́ rí kọjá sí. Wọ́n ní ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ kó sì fi ìdí rẹmi. Àwọn àjọ JAMB ni wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún léde. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀, gbogbo ẹ̀yin alára wa.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 07047700063. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Alágbára bí àrá òun ẹ̀yà Júdà.
A powerful night, àṣálẹ́ agbára. Ìjọ Christ Gospel Apostolic Church CGS Òkè àti agbègbè rẹ̀ ń pé gbogbo èèyàn síbi àṣálẹ́ agbára tó lóṣooṣù eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù, last Friday of every month. Tóṣù yìí tún ti wọlé dé wẹ́rẹ́ o nínú ìjọ CGS Òkè Àlàáfíà, agbègbè Lẹ́pẹ́, lẹ́yìn ilé ìtajà Amos, láfihàn ìṣà òkè òní yóò ti máa wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù. Agogo 11 ni ètò náà yóò máa gbéra sọ. Ètò tí a pè ní àṣálẹ́ agbára. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ètò náà ni wọ́n yìí: Lady Evangelist Rahim láti ìlú Olúwa, Pastor Adédọ̀yìn láti Joloko, Pastor Adéṣọpé láti Ìṣíà, Pastor Makinde láti ìlú Òlérò, Pastor Adéníran láti ìlú Olúwa àti Pastor Akínọlá tí wọ́n ṣe alábòjútó ìjọ CJS Òkè àti agbègbè rẹ̀, àti Apostle AA Ìbòsíọlá tí wọ́n jẹ́ ààrẹ káfọ̀tà fún ìjọ CGS káàkiri àgbáyé. Wá jẹ́ kájọ gbàdúrà, àdúrà nìkan la lè fi rìn nínú oṣù titun.
Ọlọ́run tó rán mi níṣẹ́ ò ẹ̀yà Júdà.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kì í tán síbẹ̀ o, ó sì ń sún sápá wájú. Àwọn olùfẹ̀hónúhàn ni wọ́n ya bo olú iléeṣẹ́ àwọn àjọ NAFDAC ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo lóhùn òkè wípé tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ lé fònàgàò jápàrà fìdí gbòógì tẹ́ni ní àná èyí tó wà nínú láìlọ́ọ̀nù, ó ṣeé ṣe o kí àwọn ọ̀dọ́ tí wọn ò ní iṣẹ́ lọ́wọ́ kí wọ́n ó tún pọ̀ sí i ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn tí kò ní iṣẹ́ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ni wọ́n gùn lé ìfẹ̀hónúhàn tí wọ́n sì ń pariwo lóhùn òkè wípé ìgbésẹ̀ tí àwọn àjọ NAFDAC tí wọ́n fẹ́ gbé eléyìí ó kù díẹ̀ káàtó, àti wípé kò yẹ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ tí àwọn olórí àwọn tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà tí wọ́n lọ sí ìlú Àbújá ní olú iléeṣẹ́ àwọn àjọ tó ń rí sí ohun mímu àti ohun jíjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, tí wọ́n sì ń bá àwọn ẹlẹgbẹ́ wọn sọ̀rọ̀ níbi gbàgede tí wọ́n ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ tí ọ̀gá àgbà àti adarí àgbà fún àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu tó fẹ́ gbé yìí, ó tako ìrètí ọ̀tun tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gbé lọ́wọ́, nítorí wípé tí àjọ NAFDAC tí wọ́n bá gbé ìgbésẹ̀ yìí, yóò tún jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kó má ní iṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àìrajaja ètò ọrọ̀ ajé tó fẹsẹ̀ rinlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yóò tún lọ sókè sí o. Gẹ́gẹ́ bó ṣe wí nígbà tí agbẹnusọ àwọn àjọ náà tó ń sọ̀rọ̀ ló ṣàlàyé síwájú sí wípé bí àjọ NAFDAC tí wọ́n bá ṣe léyìí, ṣe bí àwọn náà ni wọ́n fún àwọn tí wọ́n ń ta àwọn fònẹ̀gà yìí, àwọn ni wọ́n fún wọn ní àṣẹ láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni nọ́mbà ìdánimọ̀ ìyẹn NAFDAC number ó sì wà lára àwọn nǹkan tí wọ́n mú tí wọ́n sọ wípé àwọn fẹ́ gbẹ́sẹ̀ lé yìí, ṣe bí àwọn náà ni wọ́n fún wọn ní nọ́mbà yìí. Kí ló wáá dé lásìkò tá a wà yìí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó mẹ́hẹ tẹ́ fi sọ wípé ẹ̀yin ó gbẹ́sẹ̀ lé nǹkan mímu ohun inú ọ̀rá tó jẹ́ fònàgàò fìdígboge tẹ́nílé àná máwo títì tó jẹ́ wípé ẹ sọ wípé ẹ̀yin yóò gbẹ́sẹ̀ lé? Nínú ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn náà, wọ́n sọ wípé pẹ̀lú àṣẹ àti òfin tí àwọn àjọ NAFDAC tí wọ́n ń lò, kò sí sachet alcoholic drink kankan tó gbọ́dọ̀ ní nọ́mbà tàbí èyí tó máa ń kíní tó máa ń pa àwọn ènìyàn níbi kíní tí wọ́n máa ń mu yìí tí yóò ní èyí tó ju 50, 70 tàbí 90 tí yóò ní jù lọ ní abẹ́ òfin tí àwọn NAFDAC ń lò. Fún ìdí èyí, ṣe bẹ́yìn lẹ fún wọn ní nọ́mbà, ẹ̀yin lẹ sọ yìí pé kí wọ́n máa tà á, ó ṣe wá jẹ́ lásìkò tá a wà yìí lẹ́sọ̀ wípé ẹ̀yin yóò gbẹ́sẹ̀ lé wọn ni ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Guardian gẹ́gẹ́ bó ṣe fi léde. Ẹ lọ yẹ̀ wò nínú rẹ̀.
Àtíkù Abubakar ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú ADC tó sì ṣe ìlérí láti gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní ọwọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló gba àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹgbẹ́ òṣèlú ADC lálejò láti ìpínlẹ̀ Kebbi ní ọjọ́rú Wednesday ní ọ̀sán. Nínú àtẹ̀jáde kan tó fi léde ní ojú òpó ayélujára X rẹ̀ lọ́jọ́ ọjọ́rú Wednesday tí í ṣe ọjọ́ 28 oṣù kínní ọdún tí a wà yìí ni ó sọ níbẹ̀ ni ó ti sọ wípé òun fi ẹ̀mí ìmoore hàn bí wọ́n ṣe ṣe àbẹ̀wò, àti wípé ó sì rú wọ́n sókè wípé fún àwọn ọ̀rọ̀ eléyìí tí ó fẹsẹ̀ rinlẹ̀, àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ní kìmí nínú. Gẹ́gẹ́ bí Àtíkù bó ṣe sọ, ó ní ní ọ̀sán náà nígbà tí wọ́n ṣe ìpàdé yìí, òun tẹ́wọ́ gba àwọn aṣojú àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹgbẹ́ òṣèlú ADC láti ìpínlẹ̀ Kebbi. Ó ní òun sì ń dúpẹ́ fún bí wọ́n ṣe ṣe àbẹ̀wò àti ìgboyà wọn láti jẹ́ kí àwọn sọ̀rọ̀ eléyìí tó múnádóre. Àtíkù òun ló fi kún wípé ọ̀rọ̀ tí àwọn sọ wọ́n ní yóò dálé lórí bí wọ́n ṣe lè lo àwọn ìlànà àti àwọn ọgbọ́n inú tí wọ́n lè dá Láti fi gbé ẹgbẹ́ òṣèlú APC kúrò lóróyè àti láti lè jẹ́ kí ìṣèjọba wọn o kí ó jẹ́ ìṣèjọba eléyìí tí ó darí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní àfojúsùn àwọn òun ni láti ró ẹgbẹ́ òṣèlú ADC lágbára. Ó ní kó sì jẹ́ wípé àwọn gba ipò ní ọwọ́ ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀, àti bí àwọn ó ṣe jẹ́ ìjọba gidi fún gbogbo àwọn aráàlú. Èsì ìpàdé wọn òun náà ni wípé bọ́ọ̀lá ṣe jẹ́ ẹgbẹ́ eléyìí tí ó dólẹ̀mí àwọn ènìyàn kúrò lọ́wọ́ àwọn tó wà lóróyè yan àwọn ẹgbẹ́ òṣèlú ADC, àti pé bí ẹ̀ báwo ni àwa gan ṣe jẹ́ ìjọba eléyìí tí àwọn èèyàn ò ní ìgbàgbọ́ nínú wa dójú àmì. Òun náà ni ìpàdé eléyìí tí Àtíkù ṣe pẹ̀lú àwọn ìkànnì ẹgbẹ́ òṣèlú ADC dálé lórí, tí wọ́n sì fọwọ́ sọ̀yà wípé ẹ wò ó, á gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ wá. Àtíkù Abubakar ló fọ̀rọ̀ ọ̀hún léde. Èsì ìpàdé wọn eléyìí tó wáyé òun náà sì ni wọ́n fi léde báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ti jáde wá o, pẹ̀lú bí àwọn kan bí wọ́n ṣe ń gbé ìròyìn káàkiri pé ààrẹ Tinubu ṣubú ní orílẹ̀-èdè Turkey, bàbá sì wà lálàáfíà ara o. Pẹ̀lú bí ẹ̀ ṣe ń sọ wípé bàbá ṣubú, iléeṣẹ́ ààrẹ ni ó fohùn lédè. Iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àlàáfíà ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sì péye, bẹ́ẹ̀ ni bàbá dúró wámúwámú lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú ètò kan tí bàbá lọ fojúṣẹ̀yẹ àtàrí ní orílẹ̀-èdè Turkey ní olú ìlú orílẹ̀-èdè náà, Ankara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, tí ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí ní ìròyìn kan ló gba orí ayélujára níbi tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ìwé ìròyìn náà tó ti kọ wípé bàbá lulẹ̀ ní orílẹ̀-èdè Turkey. Ṣùgbọ́n àwọn oníwèé ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kàn sí àwọn aláṣẹ ìjọba tí wọ́n jọ kọ́wọ́rìn pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé báwo ni bàbá ṣe wà fún sí àlàáfíà ara bàbá péye. Nínú ọ̀rọ̀ náà ni agbẹnusọ àti ẹni tó ń rí sí ètò ìròyìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti oríṣiríṣi ìfiléde, ìyẹn Daniel Bwala, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé pẹ̀lúpẹ̀lú bí bàbá ṣe lulẹ̀, bàbá dìde padà lórí ẹsẹ̀ rẹ̀, nítorí wípé nígbà tí ààrẹ ń kọ́wọ́rìn pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Turkey ni bàbá kẹsẹ̀ bẹsẹ̀ tí bàbá sì ṣe bí à ń lulẹ̀. Àwọn aláṣẹ ìjọba tí wọ́n jọ kẹ́wẹ́rìn ní ìkẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fọwọ́ mú bàbá tí wọ́n sì fa bàbá dìde lórí ẹsẹ̀ rẹ̀ padà. Ṣùgbọ́n láti ìgbà yìí, ohun kan ò ṣe bàbá, bẹ́ẹ̀ ni bàbá wà ní àlàáfíà ara. Bẹ́ẹ̀ ni ẹni tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ìròyìn àti ọ̀rọ̀ tó kan àwọn ènìyàn ìlú, Sunday Dare, òun náà ti ṣáájú kọ sí ojú òpó ayélujára X rẹ̀ tó sì ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé àlàáfíà ara bàbá péye, bẹ́ẹ̀ ni nǹkan kan kò ṣe bàbá, bó tilẹ̀ jẹ́ wípé bàbá kẹsẹ̀ bọ́sẹ̀, bàbá kẹsẹ̀ bọ́sẹ̀ ní bàbá òlulẹ̀. Ìwé ìròyìn The Sun ló dì í jáde, ẹ lọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti fún gómìnà ìpínlẹ̀ Ògùn ní gbèdéke ọjọ́ 14 láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ògùn. Àwọn àgbáríjọpọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ní gbèdéke ọjọ́ 14. Wọ́n ní láti ṣe àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tí ó wà ní ìjọba ìbílẹ̀ lọ́ọ́lọ́ọ́ báyìí. Wọ́n ní àbí kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Gbèdéke eléyìí tí wọ́n fún wọn ní ìpínlẹ̀ Ògùn òun ni wọ́n fi léde nínú ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ ẹ̀kan eléyìí tí wọ́n fi léde, tí wọ́n sì sọ wípé lẹ́yìn ìpàdé tí àwọn ìgbìmọ̀ ọ̀hún ṣe ní ọjọ́rú Wednesday nílùú Abẹ́òkúta tí ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ ni wọ́n ti ṣàpèjúwe pé gómìnà ìpínlẹ̀ ọ̀hún Wọ́n ní kò tẹ̀lé ìlànà eléyìí tí wọ́n là á lẹ̀ tí wọ́n ní kí wọ́n máa ṣe fún àwọn ìjọba ìbílẹ̀. Nínú ọ̀rọ̀ àsọyépọ̀ tí wọ́n buwọ́lù látọwọ́ ààrẹ fún àwọn NULGE, Adéfẹ̀sọ̀bí Adébáyọ̀, àti àwọn èèkàn míì, àwọn àjọ yìí ni wọ́n ní látàrí bí ilé ẹjọ́ gíga jùlọ bí wọ́n ṣe sọ, tí ó sì tún jẹ́ wípé tí àṣẹ ọ̀hún wá láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àti ààrẹ Bọ́lá Tinubu tí ààrẹ pàṣẹ. Wọ́n ní ìjẹ́ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló ti kulẹ̀ láti fún àwọn ìjọba ìbílẹ̀ ní autonomy wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, wọ́n ní ní ìbámu pẹ̀lú ìpàdé tí àwọn ṣe ní ọjọ́ 28 oṣù kínní ọdún 2026 ní iléeṣẹ́ àwọn àjọ náà tí ó wà ní Àgbẹ̀lọba ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹ wò ó, èsì eléyìí tí àwa fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ ìjọba òun ni pé kí ìjọba kí wọ́n ṣe ohun tí à ń fẹ́ o. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, wọ́n mà gé kajẹ torí pé àwọn oògùn lẹ́yìn ìyanṣẹ́lódì aláìní gbèdéke tí wọ́n sì sọ̀rọ̀. Wọn ní àwọn ohun tí ààrẹ ti là kalẹ̀, tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin là kalẹ̀, tí ilé ẹjọ́ gíga jùlọ tí àwọn náà tún là kalẹ̀ fún wọn wípé kí wọ́n ṣe, wọ́n ní wọn ò mà ṣe é. Wọ́n wá ní àwọn ti fún wọn ní gbèdéke ọjọ́ 14 báyìí kí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn kó fi ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní autonomy tí ìjọba mà ti píyamọ́ fún wọn, ẹ fún wọn, kí ló dé? Wọ́n ní ẹ wò ó, bẹ́ẹ̀ bá wá kùnà láti ṣe ohun tí à ń fẹ́ yìí, ẹ rí wípé àwọn àjọ yìí wọ́n gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Wọ́n ní ẹ wò ó, gbèdéke ọjọ́ táwọn fún wọn òun ní ó tẹnubodò ní ọjọ́ 17 oṣù kejì, 17th February 2026, ọdún tí a wà yìí, ní oṣù tó ń bọ̀. Wọ́n ní bí ó bá ti pin báyìí tí wọn ò ṣe é, káwọn náà yagùn lé ìyanṣẹ́lódì nù ọ̀rọ̀ tí wọ́n sì sọ. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìròyìn ọ̀hún, wọ́n mẹ́nu lé àwọn ìpínlẹ̀ míì náà nínú ìròyìn ọ̀hún, ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Kọlọ́run kó gbà wá lọ́wọ́ àìrajaja ètò ààbò, kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì tún tẹ̀síwájú láti máa fi àdúrà ran àwọn ọmọ ogun wa lọ́wọ́ o, kí wọ́n lè máa ṣe àṣeyè àti àṣeyọrí tí alákàn fọpo. Àwọn ikọ̀ afẹ̀míṣòfò èsìn ọ̀kọ́kù Boko Haram ni wọ́n tún ṣe ìkọlù tí wọ́n sì gba ẹ̀mí lọ́rùn adarí àwọn ọmọ ogun kan ní ìpínlẹ̀ Borno pẹ̀lú àwọn ọmọ ogun méje míì ni wọ́n lọ sí ọ̀run àjàǹtẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust gẹ́gẹ́ bó ṣe tì í jáde. Ìròyìn náà ó fọwọ́ bani lẹ́mìí, bẹ́ẹ̀ ni kò dùn mọ́ni nínú lábẹ́ bó ṣe lè kó mọ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe fi léde, ó jábọ̀ wípé ikọ̀ àwọn ọmọ ogun tí wọ́n ń wá àlàáfíà ní gbogbo ọ̀nà ní ìpínlẹ̀ Borno ní àwọn eṣin òkọ́kú ikọ̀ afẹ̀míṣòfò Boko Haram ni wọ́n ṣe ìkọlù sí wọn o, tí wọ́n sì gba ẹ̀mí lọ́rùn ọ̀kan lára àwọn adarí àwọn ọmọ ogun pẹ̀lú àwọn ọmọ ogun méje míì pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ ààbò Civilian Joint Task Force tí wọ́n ń kún àwọn ọmọ ogun lọ́wọ́. Àwọn méjì ní àwọn Civilian Joint Task Force yìí ni wọ́n lọ sí o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Daily Trust bó ṣe jábọ̀ rẹ̀. Ìwé ìròyìn náà tẹ̀síwájú wípé nígbà tí àwọn Boko Haram yìí tí wọ́n rá ọ̀kan lára àwọn adarí àwọn ọmọ ogun yìí mú àti àwọn sọ́jà méje, wọ́n sọ yìí pé wọ́n dì wọ́n tọwọ́ tẹsẹ̀ tí wọ́n sì ṣe nǹkan aburú fún wọn. Wọ́n sọ yìí pé wọ́n ju àwọn míì sínú omi. Ìròyìn ọ̀hún kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ká bá ní ká máa kà á, ó fọwọ́ bani lẹ́mìí. Ìwé ìròyìn Daily Trust ni ó ti ìròyìn ọ̀hún jáde. Kọ́lọ́run kó gbà wá.
Fubara mọ nǹkan tó yẹ kó ṣe tí kò bá fẹ́ kí wọ́n yọ òun nípò. Lérè Ọláyínká. Lérè Ọláyínká ti ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé bí gómìnà ìpínlẹ̀ Rivers, gómìnà Siminalayi Fubara, bí ò bá fẹ́ kí wọ́n yọ òun nípò, ó mọ nǹkan eléyìí tó yẹ kó ṣe láti má ṣe jẹ́ kí wọ́n yọ ọ́ nípò. Ọláyínká ló sọ eléyìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ní orí ọ̀rọ̀ tí wọ́n pè ní The Morning Brief lórí ètò kan ní ojú níléeṣẹ́ amóhùnmáwòrán Channel TV. Níbẹ̀ ló ti ń sọ wípé lórí rúgúdù tó lọ ní ìpínlẹ̀ Rivers, níbi tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ti ń pìyàmọ́ àti yọ Fubara nípò, ó ní ẹ wò ó, Gómìnà Fubara kúkú mọ ohun tí ń ṣe. Ó sọ, ó ní kò kí ń ṣe Wike ló wà lẹ́yìn yíyọ Fubara eléyìí tí wọ́n ti ń dúnkokò mọ́ o. Ó ní bí ó ṣe àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ni wọ́n máa ń dì pàǹpá tí wọ́n sì múra àti yọ Fubara o. Ó ní Fubara, bí Fubara ò bá fẹ́ kí wọ́n yọ òun nípò, ǹjẹ́ ẹ mọ̀ pé Fubara mọ nǹkan tó yẹ kó ṣe? Ó ní ọ̀rọ̀ òṣèlú náà lòun náà lò. Ó ní ó yẹ kó mọ̀ ọ́. Ó ní kò yẹ kó jáde kó sì wá máa wa ẹkún mu bí amú gàárì. Ṣùgbọ́n o Fubara, bí Fubara ò bá fẹ́ kí wọ́n yọ òun nípò, Lérè Ọláyínká ó ní ẹ wò ó, Fubara mọ nǹkan tó yẹ kó ṣe, ó mọ bó ṣe yẹ kó rìn, ó mọ ipò tó yẹ kó gbé gbà tí wọn ò fi ní yọ ní ipò. Daily Post ló post ẹ̀ síta, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Àsìkò ti tó báyìí láti jẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lu ọ̀kan-ò-jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí báyìí, 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lu ìròyìn èyí tí a ti tẹ̀ sí yín létí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ìṣòro olúwa máa dé níyì. Oríyọmí ló sọ̀rọ̀ láti orí mi.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́ o.
Àdúpẹ́.
Ara nígbà ọ̀rọ̀ bàbá tí wọ́n lọ sí Tọ́kì tí wọ́n ní wọ́n ṣubú yẹn ló fẹ́ dá sí. Bàbá tí bá ara ti dára àgbà náà, irú àwọn òrìn àjò bẹ́ẹ̀ tí bàbá náà wá náà àwọn ọjọ́ ṣiṣẹ́ kí wọ́n máa rẹ́ lọ sírú àwọn òrìn àjò yẹn. Táwọn náà máa fara ń sinmi díẹ̀ díẹ̀ lónìí lọ́la ẹ̀yìn gbọ́ wàhálà ni. Ọlọ́run bá ṣe adẹ̀ kí àwọn ọmọ ogun tí wọ́n tún ń ṣàgbákò lọ́wọ́ àwọn Boko Haram. Àní dààmú orílẹ̀-èdè yóò ní bàjẹ́ o. Iléeṣẹ́ yìí náà wà ní ìjọba lágbára Ọlọ́run, ẹni ẹ̀ látẹ̀síwájú, ẹ̀ látẹ̀pẹ́ látẹ̀jìnà. Ọlọ́lá haúlá wọlá pátá ilá abilà alẹ́ rẹ̀ àti.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 080 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Ẹ kú ìròyìn ká o. Àná Ọlọ́run yóò máa bá yín gbé, yóò máa bá wa náà gbé o.
Àdúpẹ́. Àmín Ọlọ́run.
Aláàjì Babátúndé oníkan ni o.
Ẹ káàárọ̀ sà.
Ṣe rí lórí gbogbo à ń lọ tún lo òsì yìí, Ọlọ́run bá kó fún ààrẹ wa ní okun àti agbára. Ètò ààbò ní kí wọ́n bá wa mójútó. A rí i pé nísìnyí wọ́n tún sọ pé wọ́n tán pa àwọn ọmọ ogun kan ní bọ̀rọ̀ ọ̀run àbí nǹkan. Ẹni tí à ń sá tá à ń sá lọ bá tóun náà tó à ń sá lọ ń gbòórí yẹn, ìjọ yẹ ká fura. Arọ àwọn aláṣẹ wa kí wọ́n dákun torí Ọlọ́run, ètò ààbò yìí ló ṣe pàtàkì jù. Ọlọ́run ó fún wa ní ìṣẹ́gun lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ sì kò ní dàrú o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń kàròyìn náà, ẹ̀ ní rí àgbákò.
Àmín Ọlọ́run. Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín.
Ẹ kú iṣẹ́ o.
Olúwa ló ń ṣiṣẹ́, orúkọ yín o.
Orúkọ mi Adésínà láti jẹun láti Ìlọ́ra.
Láti ìlú Ìlọ́ra, à ń gbọ́ yín sà.
Ẹ ṣeun. Èyí tí mo fẹ́ mú lò níbẹ̀ ni ọ̀rọ̀ àwọn níbi ọ̀rọ̀ àtò ààbò wa náà ni. Ṣùgbọ́n mo fẹ́ béèrè nǹkan kan sà. Ṣé irú àwọn ọmọ ológun wa tí máa lọ bá wọn Boko Haram yẹn? Ṣé wọ́n sọ fún wa kí àwọn má pa wọn ni, kí wọ́n máa kó wọn láàyè ní àdúgbò lọ tí wọ́n náà ti débi pé wọ́n fi ń mú wọn náà bá wọn náà? Láì sí pàǹdẹ̀sẹ̀ èkúté. Àbí wọ́n sọ fún wa pé tí wọ́n bá ti lọ o, kí wọ́n máa kó wọn láàyè wá sí ọ̀dọ̀ àwọn ni? Ó yẹ káwọn náà bẹ̀rù ẹ̀mí tara wọn gan-an, kí wọ́n máa ṣiṣẹ́ bó ṣe yẹ káwọn ò ṣe. Ọlọ́run ní yọ ọ́nà wà lọ́wọ́, Ọlọ́run ní fẹ̀mí wa fáwọn kàímù.
Àmín o, àmín o.
Òkè yẹn máa jọ èmi lójú ọgbọ́gbà ni.
Ẹ ń wò bẹ́ẹ̀ ni tó ẹ mọ̀ pé bí ọmọdé ò bá débi ẹ̀rù ni ẹ̀rù ibà á, kì í ṣe wípé tó kọlọ́run kó ṣàánú wa. Àwọn náà wọn ò gbàdúrà kó ṣẹlẹ̀ báwọn, ṣùgbọ́n tó kíní òun fẹ́ bọ́yá ó jura wọn lọ náà ló fi ṣe rí báwọn. Kásà máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ torí pé àwọn náà ni wọ́n ń ṣàbò wa. Ọlọ́run ni ààbò wa lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ni wọ́n wà ní ìdí iṣẹ́ ètò ààbò, àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wa yòókù. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kọlọ́run kó máa ṣàbò wọn. Ẹ jẹ́ ká tún lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ẹ kú kalẹ̀.
Ọ̀gbẹ́ni Abíọ́dún Ayọ̀lá ti agboolé olólọ́ọ̀gán òkè olóńfẹ́ ẹ̀mí ìmoore hàn ó tí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ péjú pésẹ̀ síbi ayẹyẹ ìsìnkú ìkẹyìn àti àṣekágbà náà màmá wọn, olóògbé Alice Adédọjà Ayọ̀ọ́lá, èyí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú APC níjọba ìbílẹ̀ Kájọlà pẹ̀lú àtọ̀dá alága ẹgbẹ́ Elders Forum, ward chairman, ward secretary, women leader, youth leader, APC ward 11 mọ́jọ́lélẹ̀ Hallelujah Group lábẹ́ ìdarí Honourable Bóríkan sùn. Àwọn honourable tó péjú pésẹ̀ bíi Honourable Musbau Action, Honourable Sàlẹ̀ Ògúnbọ̀dé, Honourable Isiaka Ọbẹ̀, Honourable Túnmísà Adéṣọlá, Honourable John Ọlálẹ́rù, Honourable Afọlábí Káyọ̀dé Káfúrógbìn, Honourable Rasheed Àjùlọ, Honourable Simon Ọ̀jẹ́rìndé, Honourable Kọ́lá Sùmọ́nù, tó fi mọ́ gbogbo àwọn kánsílọ̀ APC lápapọ̀, gbogbo ọmọ ìjọ Ebenezer Baptist Church ọgán, àlùfáà ìjọ àti gbogbo ẹgbẹ́ akọrin, àwọn òṣìṣẹ́ Baptist Medical Center Òkè ò, ẹgbẹ́ ọlọ́kọ̀ NURTW lábẹ́ park manager, ẹgbẹ́ ẹlẹ́rọ àgbà àti kékeré, ẹgbẹ́ ọmọlé Babáṣẹ̀gó nílé olólọ́ọ̀gán, ilé àpèènà, àwọn àna wọn ní Ládùúgbò, àwọn ẹbí wọn nílùú Ìlérò àtàwọn èèyàn tó wá láti ilé Babárìndé Báràkì Òkè wọn lẹ́ẹ̀ ṣe gan-an.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tọ́ màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ajéwọlé sọ fún wọn. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Tẹ́ bá fẹ́ polówó ọjà sí ipò ẹ̀fẹ̀ mi. Ẹ bá sì gé kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tọ́ba jẹ́ kí káfíńsì tó lórí. Ajéwọlé sọ fún ọ. Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ara ríro kẹjẹgbẹ́ rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́ rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀ jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, gbàmóge ni ó béèrè fún. Àtọ̀sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, Sweet Peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀pọ̀ wọ́n fi pò. Ókè ókè ókè, 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹ́ṣọ̀ ló ṣe é. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ó ti yá. 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè.
Títà ló lè ṣe é. Rámọ́ ni kò béèrè fún. Ralac Pressure ló ṣe é. Ralac.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ká tó máa kí ẹ̀yin ènìyàn wa lẹ́ẹ̀kan sí wípé ẹ kú kalẹ̀ níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ọ̀sẹ̀ ìlera ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìjìó àti fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè ìlú Ìjìó. Ẹ̀yin náà, ṣé ẹ ti lọ síbẹ̀? Ṣé ẹ ti lọ fojú sẹ̀yẹ àtàrí? Ṣé òtítọ́ ni wọ́n gbé lọ́wọ́? Ṣé ẹ ti lo máṣíìnì wọn àbí báwo ni? Ọ̀sẹ̀ ìlera ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìjìó. Nínú town hall ìlú Ìjìó ni wọ́n ti ń ṣe ọ̀sẹ̀ ìlera náà. Ọ̀sẹ̀ ìlera ọ̀hún ó sì ń bẹ̀rẹ̀ ní aago 8:30 títí di ìrọ̀lẹ́. Aláàjì Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ó darapọ̀ mọ́ wa láìpẹ́ láti ìlú Ìjìó. Ọ̀kan ọ̀jọ̀kan egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n gbé jáde. Wọ́n gbé Sweet Bitter jáde, Get Up Well Sweet Bitter wọ́n gbé jáde, Family Package Herbal Medicine òun náà wọ́n gbé jáde. Bẹ́ẹ̀ ni Kòmọ́lẹ́ Herbal Flusher ó jáde níléeṣẹ́ wọn. Ẹ máa ra mọ́ ọ̀dọ̀ wọn ló wà o. Èyí tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, èyí tó ń ṣiṣẹ́ fún infection ó wà lọ́dọ̀ wọn. Oríṣiríṣi egbòogi mélòó la fẹ́ kà nínú eyín adípèlé tìǹà ọ̀run tòde èje èjìlénírínwó èrìgì ló fẹsẹ̀ múlẹ̀ tí ò yọ. Aláàjì Àbọ̀lọ́rẹ́ wọn ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ máa káàárọ̀, àtọkùn.
Ẹ kú ojúmọ́.
A kú iṣẹ́ àná.
Àdúpẹ́.
Orúkọ mi ni Alhaji Abọlọrẹ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wà nílùú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òwò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi ṣọ́ọ̀ṣì Akékaka. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger ní department Duso. Àtàsìn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ní tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
A dúpẹ́ fún Ọlọ́run ọba ọgọ́ ògo tó ní gbogbo agbára lọ́dọ̀.
Alihamdulilayi.
Òun lẹni àkọ́kọ́ tó jẹ́ pé òun lọ́ba tọkùnrin ń pè, tóbìnrin ń pè, tí gbogbo ayé ń pè, tí èṣù gbogbo etí tí ń gbọ́ mi lára yìí, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wọ́n sú Ọlọ́run o.
Àmín o.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé a dúpẹ́ fún gbogbo àwọn èèyàn wa nílùú Ìjì àti agbègbè rẹ̀. A tún ń rọ̀ wọ́n nítorí gbogbo ọ̀rọ̀ tí màá sọ pé wọ́n ní wọ́n lówó ńlé yín, oníwọ̀n ò fún ẹ jẹ, tí wọ́n lò súnmọ́ wọn ni àbáwọn ni wọn ò fún ẹ. A ti gbé e wá sílùú Ìjìó kó lè jẹ́ rọrùn gbogbo ẹni tí ò láǹfààní láti lè wá la ṣe gbé wá kó lè kárí ilé, kó kárí oko. Ẹni tí ò bá wá lẹ́nìkan ṣoṣo tí ò bá wá ibi tá a wà, ẹ̀ mọye owó ọkọ̀ tí ó fi wá. Irú owó ọkọ̀ yẹn la wá jẹ́ kó jẹ́ rọrùn fún àwọn èèyàn la ṣe wá gbé ká wọn mọ́lé kó lè jẹ́ kí ṣe pé gúndẹ́ fẹ́ fún wa ló jẹ́ bàbàrà. Nítorí iṣẹ́ yìí, tẹ́ bí àwọn onímọ̀ fi yé wa pé wọ́n nínú àwọn èèyàn èèyàn bí èèyàn, ìpele méje ni wọ́n kà wọ́n sí, bẹ̀tì méjìlá ní ìdí ń bẹ̀ tá a fẹ́ lò ń bi ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lẹ́ni àkọ́kọ́ tá a lè pè léèyàn bí èèyàn, òun ni tíṣà.
Kódà bí wọn ò fún lẹ́tọ̀ọ́ rẹ̀, òun lẹni àkọ́kọ́ ní wà, nítorí gbogbo ẹni ó gé èèyàn láyé abẹ́ Àbọ̀gà tẹ̀ tí ń kọ́ ọmọ níṣẹ́, àbẹ́yìn sọ̀rọ̀sọ̀rọ̀ náà tẹ láwọn ọmọ tí ń kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn àkọ́kọ́ ni yín.
Ó gba ara olùkọ́ kọjá.
Ẹlẹ́kejì òun ni dókítọ̀, kì bá jẹ́ dókítọ̀ òyìnbó, kì bá jẹ́ dókítọ̀ ìbílẹ̀ tí ń ṣàgùn, èèyàn lòun náà. Fún díẹ̀ yìí, iṣẹ́ ìyàtọ̀ sí pé bóyá pé ohun tẹ́ ẹ fẹ́ fún wa bí èyí ṣe pé iṣẹ́ tọ́lọ́hún yọ́nú sí, tánàbí yọ́nú sí, Ọlọ́hun nífẹ̀ẹ́ téèyàn bá ṣe bọ́lọ́hún ṣe fẹ́ àti bánàbí ṣe fẹ́. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin yẹn wa tí ẹ̀ ń gbọ́ wa, èyíkéyìí tẹ́yin lè máa rí inú ìpèníjà nínú àgọ́ ara yín, ẹ jáde, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bó bá ṣe pé rọ́lá bá ń pa fúnra yín, a ti wà ń bìbàyè ní lódò ọjọ́ karùn-ún tá a ti wà ń bí, àwọn èèyàn ó ti gífù testimony. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe rí táwọn èèyàn ń wá tí wọ́n mú làbárí ẹ̀yìn tó kù náà, ẹ jáde. Tẹ́ ẹ bá ń pé kò sówó, kò sówó, kò sówó, kò sígbà tó wó ń bẹ lọ́wọ́ ẹ̀dá, òǹkálukú kan ń gbìyànjú ṣe ohun tó yẹ kó ṣe ni. Fún díẹ̀ yìí, èyíkéyìí tẹ́yin lè máa rí inú alamí inú àgọ́ ara, yálà ẹ̀yìn gbígbámú ni, ọwọ́ kíkú ni, ara títa ni, oríkèéríkèé ara kó máa sẹ́ni nínú eegun ni, àbí kéèyàn tiẹ̀ máa rìn lọ́ngbà míì kí bàtà yọ ọbọ̀ kéèyàn máa mọ̀, àbí ńgbà míì àbí kí gbogbo àtẹlẹsẹ̀ kí láṣẹ láṣẹ máa ráyàn lẹ́sẹ̀, àbí ńgbà míì àbí kéèyàn tiẹ̀ jí kó yẹ pé láàárín ìṣẹ́jú 5 èèyàn ní mọ ibi tó ṣe wà mọ́, àfi kó bá jókòó tára bá kalẹ̀ níṣẹ́ tó dìde. Àbí èyí tí wọ́n ń rí nínú àpẹẹrẹ nínú àgọ́ ara rẹ, yálà inú kíkan, inú rúnrun, àìlè ṣẹ̀yọ́ bó ṣe tó àti bó ṣe yẹ, àbí kéèyàn má rí gbọ̀nsẹ̀ ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Ara kéèyàn má rí gbọ̀nsẹ̀ ṣe èèmọ̀ ni, ìgbọ̀nsẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù. Tí ò bá wá fìtìnẹ́tì tó bá pọ̀ jù èèmọ̀. Èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ̀, ẹ yọjú sí wa. Wà nílùú táwọn olùlíjì ó, a wà nílùú táwọn olùlíjì ó ní lóde ọjọ́ karùn-ún, ọjọ́ kan péré lókùn. Ẹ jáde, kìí ṣe pé ká tún wá kó mbẹ kẹ́ tún máa fi fóònù lé wa, ẹ níjọ́ òní ń bọ̀ adébẹ̀ àbá yín. Ẹ jáde, ọ́ní gbégbégbé kí wọ́n má gbé sẹ́ǹkúnlé wa.
Ń tán lọ.
Gbogbo èyíkéyìí tẹ́yìn bá ń rí inú alamí inú àgọ́ ara, Ọlọ́run ọba lọ́ba ológun, kò sí àìsàn kan àbárùn kan tí ò lójútùú àbí tí ò lóògùn fún. Ọlọ́run ọba nìkan lọ́lọ́run ọba nìkan lọ́ba àkọ́kọ́. Kọ́lọ́run ọba kó má jẹ́ àrí ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run ni ò lójútùú. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tàn àwọn ẹni Ọlọ́run bí wọ́n ṣe lọ, sílẹ̀ ọ̀nà ńgbà ó le kókókókókókókó ńgbà Ọlọ́run bínú sí ṣèbó parẹ́ ni.
Àbí?
Ọlọ́run ọba kó má jẹ́ ẹnì kọ̀ọ̀kan owó parẹ́ àti gbogbo etí tí ń gbọ́ mi láàárọ̀.
Ó parẹ́ o. Àmín o. Àmín o, àmín o, àmín o.
Gbogbo èyíkéyìí tí ẹ̀yin bá ń gbọ́ nínú àgọ́ ara lámì nínú ẹ̀gbìn ara, ẹlòmíà máa sọ pé òun ti lòògùn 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 lòògùn. Atọ́kùn, ọ̀rọ̀ òògùn lílò dàbí ìgbìyànjú, nítorí ọmọnìyàn oríṣiríṣi lọ́lọ́run ṣètò ètò ilé ayé fẹ́mi kọ̀ọ̀kan. Ẹlòmíì ó jáde kò jáde, á sì kí ó máa wọlé fún un. Ẹlòmíì dẹ̀ ní ìgbìyànjú ní ó ní níwọ̀n ọba àwọn ọba tí ó fi máa rí. Ẹni Ọlọ́run bá ní kó máa hẹ́ àsìkí ẹ̀ káàkiri, tó bá jókòó sójú kan náà, ebi ó pa ọ́.
Nǹkan fi Ebi ó pa o.
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wòsàn, má wò ó pé o ti gbìyànjú, o ti gbìyànjú, ìyànjú tó o ti ń gbàgbọ́ bóyá bíbá yìí lọ́lọ́run tá a bá fún ẹ lọ́lọ́run á lò ń sábà bí. Gbìyànjú yọjú sí wa kí wọn náà wá múre tiẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ó dẹ̀ rí i pé gbogbo ohun tá a bá fún ẹ, Ọlọ́run á bá a lò ń sábà bí.
Àmín.
Alájì Lálàkì òní kíní yẹn kẹ́ ti gbójúlé Ọlọ́run ọba lèmi ń pè ń gbogbo ìgbà. Ìdẹ́ máa ń kọ̀rọ̀ gbogbo ẹni ó bá wá sọ́dọ̀ mi kí Ọlọ́run o, wọ́n ló mọ bó ṣe bí kíní ṣe dára wọn, yóò dẹ̀ ṣe débẹ̀ kò sẹ̀yìn wọ ọba àlá Ọlọ́run, yóò ṣe kúrò ńbẹ̀. Ọlọ́run mo kó síwájú rẹ̀, ibi èmi lágbára mọ mo gbìyànjú dé yìí, ìwọ tó wá ní gbogbo agbára lọ́dọ̀, ìwọ lọ́ba tí gbogbo ayé ń pè láyé kí ètú. Òun ní bẹ́ẹ̀ ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bá wá bùkátà kan lọ sọ́dọ̀ yín lẹ́yìn, tó bá di jọ́ọ̀kì, tó bá di jọ́ọ̀kì, yóò sú yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba lọ́ba tí gbogbo ayé ń pè tí èṣù, ọkùnrin ń pè, obìnrin ń pè, dúdú ń pè, funfun ń pè. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa, èmi lọ́jọ́ ọjọ́ karùn-ún tí ẹ̀ ti ń ta ti wà nílùú Ìjìó, èyíkéyìí tẹ́yìn lè máa rí inú ìpèníjà inú àgọ́ ara yín, ẹ dìde wíyá, ẹ má jẹ́ àfiwòsàn wa dọ́là. Ọlọ́run ọba lọ́ba olóògùn, kò sáìsàn kan àbárùn kan tí olóògùn. Yálà ẹ̀yin wá salágbàtà wa, ẹ̀yin náà ti mọ gbogbo ohun tó ń jáde láti iléeṣẹ́ wa.
Ìbínú Ọlọ́run nìkan ni olóògùn.
Látara rẹ̀ ní gẹ́tọ̀ gbàmúge tó ń ṣẹ́ fún jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn inú tó ń kẹni inú tó ń run ni nǹkan sọ obìnrin tí ò wá àbò ń yọ, àbò ń dúdú, àbò ń ṣe ségesège. Bákan náà la wá ní gẹ́tọ̀ sweet bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Ọ̀tọ̀ ní rheumatism, ọ̀tọ̀ ní arthritis. Èyíkéyìí tí ìbá jẹ́ rheumatism, àròwọnú eegun ni.
Arthritis oríkèéríkèé ara ni ó máa sinmi àbí kò mọ́lẹ̀ sweet plus, àwọn ló ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú àgọ́ ara, kẹ́dà má lè ṣègbọ̀nsẹ̀ dáadáa, kẹ́dà wà nílé gbọ̀nsẹ̀ kó wà láàrin 30 ìṣẹ́jú kó má rí gbọ̀nsẹ̀ ṣe. Ìgbọ̀nsẹ̀ tá a wá ń wí ó ṣeé ṣe tí gbọ̀nsẹ̀ bá wà bá pọ̀ jù ńgbà mi tẹ́lẹ̀ mi ò máa níjẹ gbogbo ẹ̀ náà kọ́ ló ṣe jẹ́ mọ́jẹ̀díjẹ̀dí o. Tí gbọ̀nsẹ̀ bá pọ̀ jù ńgbà mi, ó ṣeé ṣe kó jẹ́ pé ọgbẹ́ ẹnu lè jẹ́ kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ ní gbogbo ìgbà. Ọgbẹ́ ẹnu lè jẹ́ kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ kí nǹkan pa máa jáde. Ọgbẹ́ ẹnu lè jẹ́ kó jẹ́ pé tí èèyàn bá ti ń jẹun, èèyàn lè máa bì. Ọgbẹ́ ẹnu lè ṣokùnfà kó jẹ́ pé èèyàn máa gùnfẹ́ ní gbogbo ìgbà. Èyíkéyìí tẹ́yìn bá rí ń bẹ̀, a ní oògùn fún tó ń jáde láti ilé iṣẹ́ wa. Bákan náà la wá ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Yálà ó ti lọ yẹ̀wò ti ga, ẹ rí i pé atọ́kùn, ìfúnpá gíga yìí sọ wọ́pọ̀ atọ́kùn, kọ́lọ́hún já gúnlẹ̀ ayọ̀. Ẹlòmíì ẹ lè wọ̀n fúnpá rẹ̀ nínú àwọn tí ń wá, ó lè wọ 250. Ohun tó dẹ̀ yẹ táwọn World Health Organization sọ fún wa, kò gbọ́dọ̀ ju 160 lọ. Ní wọ́n á lọ bí 250, èyí tí ó wà lẹ́yìn rẹ̀ lè máa jẹ́ 150. Kọ́lọ́run ọba kó ṣàánú wa, kó síjú àánú wa. Kọ́lọ́run ọba kó má fa ẹ̀sẹ̀ sí wa. Ẹni ó bá ti ń rà lámì, Ọlọ́run ò ní járógun sóge o. Gbogbo ẹ̀dá tó wà ń bẹ, Ọlọ́run ọba ọba ọlọ́jọ́ ẹ̀mí tó dá wọn lé wọn. Kò sáànù kan tí èèyàn máa ń sọ pé à tó lè lọ àti rẹ́ni tí stroke ti mú tó ti dìde. Gbogbo owó tó wà nípò bẹ́ẹ̀ náà, pẹ̀lú ìyòǹda Ọlọ́run, ó dìde. Ohun tí wọ́n bá ní o máa jẹ ni o máa jẹ, ohun tí wọ́n ní o máa jẹ má jẹ mọ́. Yálà àbí ẹ̀yọ́ ṣíṣe ń gbogbo ìgbà ni wọ́n tiẹ̀ wá ń rí láàárín kílẹ̀ tó mọ ẹlòmíín lè ṣẹ̀yọ́ tó yẹ pé yóò máa kún ike ọ̀dà kan àbọ̀, tó jẹ́ pé ẹ̀yọ́ ṣíṣe tó bá pọ̀ jù kèé jẹ́ kéèyàn lógun nínú ara, kójú máa pòrì, ó lè pa nǹkan ọmọkùnrin, ó lè jẹ́ kéèyàn rù kó máa gbẹ kó dẹ̀ máa mú mi. Kódà gan béèyàn bá lápá lójú ara, tí ẹ̀yọ́ ṣíṣe bá ń bẹ nínú àgọ́ ara jù, ó ṣeé ṣe kó má sàn. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi àtẹ̀yin tẹ́ wà nínú wérelé tí oògùn yín kù, ẹ yọjú sí wa wà nílùú Ìjíó ní táwọn ọ̀lú bàbá wa múni ti ilẹ̀ Ìjó, táwọn ọ̀lú Ìjíó. Bákan náà la ní ẹ máa rá mọ gbogbo ìgbà mo máa ń sọ ilé tí ò bá sí, ẹ máa rá mọ gbogbo oògùn yòówù tí wọ́n lè níbẹ̀, oògùn wọn dì kan. Èmi gan tí ń ṣe yìí lè fi ṣeré ń bẹ lọ́wọ́ mi. Bákan náà la wá ní Get Up Well Sweet Bitter, òun iṣẹ́ rẹ̀ pọ̀, gbogbo béyìn ó sì lo egbòogi 22 lápapọ̀ lásọdẹ òkan. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀. Gbogbo ẹ̀yin ìyẹn mi adélébọ̀ ìṣiṣí tó jẹ́ pé èdè àìyedè tí ń ṣẹlẹ̀ nínú ilé atọ́kùn, àwọn kan pè mí tó jẹ́ àwọn ìyá wa lórí ọ̀rọ̀ tilẹ̀kùn lẹ́yìn.
Kí ni wọ́n wí?
Pé ẹ ṣé mo tún gbọ́ ọ̀rọ̀ àná tún lélẹ́yìí, ó yàtọ̀ sí èyí tí mo sọ níjẹta.
Kí ni wọ́n tún wí?
Ẹlòmíì nínú àwọn èèyàn wa yìí, wọ́n yìí gbóúnjẹ lẹ̀, wọ́n yìí ṣe gbá, wọ́n yìí ṣàwo.
Ó sì fẹ́ tilẹ̀kùn lẹ́yìn.
So ọ̀rọ̀ ọ̀mọ̀ràn tí mo fẹ́ fún wọn kìí ṣe pé oògùn nìkan la ní, ṣùgbọ́n gbogbo ibi tó bá fẹ́ mẹ́ẹ̀ ká fi gbólóhùn ṣàtúnṣe tó máa àmọ́ yìí tá a rí àánú Ọlọ́run. Mo bá ń sọ̀rọ̀ rẹ̀, ó rí ládàá rẹ̀. Tó bá jẹ́ pé bàjẹ́ bàjẹ́ nìwọ náà, wọ́n náà rí ládàá rẹ̀. So ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù. Má wò ó pé bí bó ṣe rí òun rí ibìkan tí ń rọrùn, ibi tó rí tí ń rọrùn náà, èyí tí ń rọrùn ni wọ́n rí lókèrè. Ọlọ́run fi èyí tó kù díẹ̀ káàtó pamọ́ fún wọn. Tó bá wọnú relationship yẹn ló mọ̀ pé èyí tó kù díẹ̀ káàtó. Kò sí ohun tọ́lọ́run dá pátá tọ́lọ́run fún 100% o. Èyí tí wọ́n rí tí ń bẹ ẹnu jẹ́ yẹn, máa bẹ lọ́run lórí ẹ̀kọ́, lọ́run sọ ọ́ dìdùnnú kó fọmọ dùn ẹnu. Èyí tó sì rí tí ń jẹ́ ìdùnnú yẹn, máa bẹ lọ́run kó má sọ ọ́ dìbànújẹ́. Tó fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ jẹ́ bàbá wa, àwọn ìyá wa, kò ṣeé má ní ni wọ́n, kò sí ohun tẹ́ lè ṣe fún wọn, ẹ̀ ṣe nǹkan kan náà ni. Kọ́lọ́run ọba kó dá wa láre lórí wọn.
Àmín.
Ẹ jẹ́ á ṣe sùúrù. Bàbá ń wò pé ẹ aníkẹ́ńbìkan tí ń ṣe dáadáa, ẹ jẹ́ á wo ibi tóun náà kù díẹ̀ káàtó sí. Bí èyí tó tiẹ̀ wà lọ́dọ̀ wa tí ò bá ṣe nǹkan kan, ìkẹ́ Ọlọ́run tó jáde lára rẹ̀ yìí, ṣá lè rówó fìrà ni.
A lè rí fìrà o.
Ọlọ́run ọba kó má pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. Ó ṣe wọ́n lọ́mọ tí sanwó oṣù, tí sanwó ọ̀sẹ̀.
Àmín o. Àmín.
Ọ̀tọ̀ ní ká bímọ kó láàánú, ọ̀tọ̀ ní ká tún bímọ kó tún láàánú jọ́ kejì. Gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan wa tí ń gbọ́ mi láàárọ̀ yìí, Ọlọ́run ó jẹ́ ṣe wọ́n lọ́mọ aláàánú ọmọ.
Àmín.
Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin ìyẹn wa, a wà nílùú táwọn ọ̀lù ìlú Ìjìó, nílùú bàbá wa múni ti ilẹ̀ Ìjìó. Ẹ dìde wúyà, àti gbogbo ẹ̀yin tẹ́ wà lágbègbè Ayégún ni bùdó Musa ni, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo àrọ́kọ tó wà ní ọ̀dọ̀ wa tó wà ní ẹgbẹ́ Ìjìó yìí, ẹ yọjú sí wa. Àìsàn ní fi ara wa ṣe gbé o.
Aláàjì, ẹ kú òun láti àárọ̀.
Lọ́kọ̀ sí pẹ̀sẹ̀ mo máa lọ.
Àmín,
Akí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ṣòro sọ. Téèyàn bá tí ì sọ̀rọ̀ lèyẹn tápọ̀ ọ̀rọ̀, téèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jù yẹn lọ.
Ọ̀rọ̀ tẹ́ sọ tí wọ́n ní ọyá wá tún tó wí, Ọlọ́run ò ní jẹ́ lè wí láéláé.
Àmín.
Ẹ̀ ń wí, ayé ń gbọ́ tí èyí tẹ́ sọ táyé ò ní gbọ́ tí mọ́, Ọlọ́run ò ní jẹ́ lè wí.
Àmín.
Àtàwa náà, ẹ ṣe atọ́kùn, iwájú wájú lọ́kọ̀ ẹ sípẹ́ ẹsẹ̀ mú máa lọ.
Àmín. Àmín. Ẹ kú ohùn láti àárọ̀, Aláàjì. Nǹkan kan ló máa ń wú mi lórí nínú àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń sọ. Ẹ sọ wípé Ọlọ́run ni ó sọ yí pé kí àwọn nǹkan tẹ́ ẹ fún àwọn èèyàn kó ṣiṣẹ́. Àwọn míì tí wọ́n ń polówó irúfẹ́ nǹkan báyìí, wọ́n ní àwọn jogún ẹ̀ lọ́dọ̀ bàbá àwọn ni, kò gbọ́dọ̀ má ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀yin èé fi àwọn nǹkan tí ẹ jogún tàbí ìrírí tẹ́ ẹ rí ẹ̀ fi ṣe, ẹ̀ ń kó gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run náà ni yóò jẹ́ kó máa ṣiṣẹ́. Òun náà ni iye ó ti ń gbà fún yín láti ọjọ́ yìí wá, yóò sì máa gbà fún yín síwájú sí i, torí pé aṣòro ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí, adùn ṣe bí ohun tí Elédùmarè tó fọwọ́ sí ni. Aláàjì, ọjọ́ wo gan lẹ́kùn ní ìlú Ìjìó?
Ọ̀làlá kò nínú ju pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá wá kó tètè wá, èní àtọ̀lá náà ló kù, agbára Ọlọ́run.
Ọ̀la tẹ bá wá kúrò nílùú Ìjìó báyìí, ìlú wo lẹ tún fẹ́ lọ? Torí àwọn èèyàn ti ń pè lọ́tún, wọ́n ń pè lósì.
Ẹ ṣe, a fẹ́ padà sí Ìṣẹ́yìn torí gbogbo àwọn èèyàn ti lọ sí Ìṣẹ́yìn pé àwọn fẹ́ lo machine, àwọn fẹ́ lo machine. Ṣùgbọ́n Sátidé àti Sunday, Sátidé ọ̀túnla àti Sunday jọ́ 4, á wà nílùú Ìṣẹ́yìn. Tó bá tún ti di Monday, á wà nílùú Òkè Òò, nílùú bàbá wa oúnjẹ ti ilẹ̀ Òkè Òò, nítorí àwọn èèyàn náà ti ń wá síbẹ̀ lọ́kùnrin lóbìnrin.
Òkè Òò padà.
A dẹ̀ ń sọ fún wọn pé Monday la padà sí Òkè Òò.
Lẹ́yìn ìgbà tẹ́ bá padà sí ìlú Òkè Ò lọ́jọ́ ajé Monday, ìlú wo lẹ́ẹ̀tún gbé ọ̀sẹ̀ ìlera lọ báyìí? Torí pé àwọn èèyàn ti ń jẹ̀ràn yín káàkiri agbègbè tá a wà yìí.
Ẹ ṣe àtọkùn, ibi tí ọ̀sẹ̀ ìlera ó bá lọ, wọ́n máa gbọ́ ìkéde rẹ̀ lórí rédíò bẹ́ẹ̀ á sì kó tó di pé a mú ààwẹ̀ lámúlá náà lágbára Ọlọ́run.
Ó dáa. Ẹ jẹ́ ká sí ojú òpó kalẹ̀ báyìí, bóyá a tún rí àwọn ènìyàn wa kan tí wọ́n fẹ́ já yín nírọ́, tàbí àwọn èèyàn wa kan tí wọ́n fẹ́ sọ òtítọ́ nǹkan tí wọ́n bá pàdé ní iléeṣẹ́ yín, torí pé méjì lọ̀rọ̀, méjì nílẹ̀kùn ń ṣíṣí, bí ò bá ṣíṣí inú ilé yóò sì ṣíṣí ìta. Káwọn èèyàn kí wọ́n sọ nǹkan tí wọ́n bá pàdé ní iléeṣẹ́ Ralac Ventures, pàápàá jùlọ ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìjìó. Òní àtọ̀lá náà ló kù. Òní ọjọ́ 29 àti ọ̀la 30 ọjọ́ oṣù kínní ní pinpinpin kínní ọ̀hún yóò wá sópin. Àti sí ojú òpó kalẹ̀ láti sọ nǹkan tẹ́ bá pàdé ní iléeṣẹ́ Ralac Ventures tàbí àmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn, torí pé ẹnìkan kì í gbọ́ tán. Ẹ ó rí i pé Aláàjì ò ní àwọn ò ní nǹkan kan, àwọn ò sì jámọ́ nǹkan kan, Ọlọ́run nìkan lọ́ba tó ní nǹkan lọ́dọ̀. Bọ́láhùn ṣe ní nǹkan lọ́dọ̀ yìí, ó fún àwọn ẹ̀dá kan ní nǹkan kan tó ju ti àwọn ẹ̀dá kan lọ. Ẹ̀yin náà ẹ lè sọ pé "Ah, nǹkan báyìí la bá pàdé nílé iṣẹ́ yín o, kíní báyìí ó ṣiṣẹ́ o, kíní." Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. 07047700064, 07047700064. Ẹ̀yin èèyàn wa ní ìlú Ìjìó, tàbí ẹ̀yin tí ẹ ti rà á ní ìlú Ìwéré Ilé, tàbí ẹ̀yin tí ẹ ti rà á ní ìlú Òkè o. Hello. Ẹ yí rèrè yín sílẹ̀ o.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Rọ̀kíb System láti Dèrè.
Láti ìlú wo lẹ pé?
Àti Dèrè, àti Dèrè.
Ìdèrè, à ń gbọ́ yín sà.
Ìdèrè, Rọ̀kíb System.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ètò tẹ́ ṣe lọ sẹ́yìn nípa ọ̀rọ̀ ètò president wa bàbá Tinubu.
Nǹkan tí a ṣí ojú òpó kalẹ̀ fún òun ni iléeṣẹ́ Ralac Ventures ṣe onígbọ̀wọ́ rẹ̀, ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ni a ṣí ojú òpó kalẹ̀ fún. Ìbéèrè yín la sì ṣí ojú òpó kalẹ̀ fún láti bí Aláàjì Àbọ̀lọ́rẹ̀ ní ìbéèrè. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀. Àkóètò.
Olúwa ló ń ṣètò.
Ẹ̀yìn àfàdé láti sẹ́yìn.
À ń gbọ́ yín.
Àwọn òṣèlú wà fẹ́ kí wọ́n dípọ̀ ilé iṣẹ́ wọn máa tẹ̀síwájú.
Àmín.
Ọlọ́run ba àwọn ń gbà yẹn kalẹ̀, àwọn náà kò ní lókun fún àwọn tó tún máa gbà wọn kalẹ̀ o.
Àmín o.
Ọlọ́run tó lọ sọ́wọ́dì tó ń gbà yẹn kalẹ̀ tó sì ń ṣe náà, Ọlọ́run ba àwọn òní tó ń gbà wọn kalẹ̀ o.
Àmín o. Ìbéèrè yín fún iléeṣẹ́ Ralac Ventures.
Tí wọ́n ti ń gbèrè kò gbèrè náírà wọn o.
Àmín. Ìbéèrè yín fún iléeṣẹ́ Ralac Ventures.
Kí lẹ́yìn sà?
Ìbéèrè tàbí nǹkan kan tẹ́ fẹ́ sọ fún wọn.
Ẹ ń béèrè pé bẹ́ẹ̀ tó bá ní fibroid problem, nǹkan orí lè lò.
Aláàjì, ṣe gbọ́?
Kí ni wọ́n wí?
Ẹ tún nǹkan tẹ́ wí sọ, bàbá.
Ẹ tó bá ní fibroid problem, kí ló lè lò sí?
Ìjúkọ̀hún.
Ẹ bẹ́ẹ̀ ni, ìtú ni kún ó yọjú sí iléeṣẹ́ wa, kún ó yọjú sí iléeṣẹ́ àṣìṣe ẹbí sẹ́yìn náà ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kún ó yọjú tó bá dijọ́ Saturday àbí Sunday.
Ṣe ti gbọ́ bàbá wọ́n sọ yìí pé kẹ́ ẹ yọjú sí iléeṣẹ́ àwọn, olúléeṣẹ́ wọn ó fi ìdí kalẹ̀ sí ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá lókè Ayọ̀ ní olúléeṣẹ́ wọn wà. Ẹ lè yọjú sí iléeṣẹ́ wọn ní ọjọ́ Àbámẹ́ta lọ́jọ́ Saturday tàbí ní ọjọ́ ìsinmi ọjọ́ Sunday kí ẹ fojú rinjú pẹ̀lú Alhaji Àbọ̀lọ́rẹ̀. Ẹ̀lú ẹ̀ káàárọ̀, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ìbéèrè la ṣí ojú òpó kalẹ̀ fún, a ti kúrò ní abala ìròyìn. Ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè tàbí nǹkan kan tí ó rú yín lójú tẹ́ ẹ fẹ́ bi Alhaji Àbọ̀lọ́rẹ̀ la ṣí ojú òpó kalẹ̀ fún. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Ẹ̀lú. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀ o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Aláàjì, ẹ káàárọ̀, ẹ wo.
Ẹ káàárọ̀.
Ẹ kú ọ̀rọ̀ ló Sunday ló ń sọ̀rọ̀ láti Rúwà. Ẹ jọ ń ta fẹ́ ìbéèrè ta fẹ́ bèrè lọ́dọ̀ Aláàjì ni pé gbàmúgbé yẹn ṣé wọn ò ṣe ní ńlá ẹ̀ ni?
A ṣe ní ńlá gbámúgé, but a ṣe get all well ní ńlá, a dẹ̀ ṣe get all sweet bitter.
Bàbá tó
Ìwọ́n bẹ́ẹ̀ ṣe wá ń dìmáàndì fún yín, ó ṣeé ṣe kí iléeṣẹ́ àbá gbogbo àwọn tajẹ́ ń ṣiṣẹ́ papọ̀, ó ṣeé ṣe kí nílá rẹ̀ náà jáde lágbára Ọlọ́run.
Torí pé ẹni tó lo kékeré tó gbádùn ẹ̀, wọ́n wá wò pé tí nílá rẹ̀ bá ń bẹ, àwọn ò tún gbádùn ẹ̀ jù báyìí lọ. Ìdí nìhun tí wọ́n fi béèrè wọn. Alhaji, àní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín àti àkókò tẹ́ ẹ bẹ̀rẹ̀ tẹ́ ẹ máa dá àwọn èèyàn lóhùn àti ìgbà tí ó wá sópin àti ìgbà tí ó tún wá sópin pátápátá ní ọ̀la ní ìlú Ìjìó.
Ẹ ṣe àtọkùn. Pẹ̀lú ògo Ọlọ́run àti ń dáhùn yẹn lóhùn torí mo fi àwọn àlejò lẹ̀ nínú hall, mo fi wá sínú mọ́tò láti wá bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Ẹ ṣe pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń ra product wa, tẹ́ ń give testimony ayọ̀, tẹ́ ń dúpẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ó gbòdì lára yín.
Àmín.
Àbẹ́lòmíì tí ò tiẹ̀ wá rògùn wa tó kàn jẹ́ kí gbólóhùn wa ní gbọ́, yóò sì máa ń ṣàdúrà fún wa. Ẹ̀ẹ̀mẹyẹ tó sùn wá, ẹ̀ẹ̀mẹyẹ tó ní gbogbo bí táwọn èso tí ń náà wà, wọn ò ní mọ̀ dààmú lágbára Ọlọ́run. Ẹ ṣe àmọ́ lóore o.
Àmín o. Ẹ ṣé o.
Ọlọ́run ọba lọba tó lóore lọ́dọ̀ tí máa ń ṣoore fún ẹ̀sìn. Ṣùgbọ́n ìtẹ́ tí ń lo product wa tó kùn díẹ̀ káàtó, díẹ̀ díẹ̀ náà ni. Dọ́ta bímọ kọ́ lọmọ máa ń rìn o. Tó bá dì, tó bá tí ọmọ bá ń rá láti bí rá, yóò máa nẹ̀rọ ó tó di pé yóò máa rìn díẹ̀ díẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé àwa máa ń sọ pé àwọ̀ ìyẹsẹ̀ wò ń lè ṣe wa, oògùn àrùn pọ́nbélé làwa ń tà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run àtàdúà. Díẹ̀ díẹ̀ dẹ̀ lóògùn àrùn máa ń lọ, kì í ṣe màjíìkì. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú tìó, ẹ jáde, ẹ wá mú tìyín náà. Ọlọ́run ọbọ̀ ò ní fi àìsàn kan wá o, kò ní fi ṣèyàn fún wa o. 090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
Ẹlẹ́kejì, 090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣẹni kọ̀ọ̀kan wá tí ń gbọ́ wa o.
Àmín o.
Àtẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ ṣé.
Iwájú iwájú lọ̀pá sí pẹ́ fún mi, ó máa lọ.
Àmín o.
Òkè Ògùn oníbàjẹ́ o.
Àmín o.
Ọ̀yọ́ State oníbàjẹ́ o.
Àmín.
Nàìjíríà lápapọ̀ oníbàjẹ́ o.
Àmín.
Tí ò bá bàjẹ́, kọ́nà má jẹ́ kí tẹnì kọ̀ọ̀kan ó bàjẹ́.
Àmín.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú kálo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba kọ́dá ayé tó bá wa ṣe àṣeyọrí ìròyìn àjẹmọ́ná àti abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ fún títí òwúrọ̀ òní. A kí gbogbo etí tó bá wa gbọ́ ìròyìn yìí àti abala tí iléeṣẹ́ Ralac Ventures ṣe onígbọ̀wọ́ rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín o. Láṣẹ Èdùmàrè, àìsàn tó gbóògùn àti èyí tí ò gbóògùn kò ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run aláwùrábí. Níbí náà láti gé péréte lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní. A ó sì lọ lónìí, a ó padà tó bá di ìwòyí ọ̀la. Ìtura gbéra ńlẹ̀ òjá mọ́ relé.
Ó dá oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo èyí tí ẹ ti bá wa jẹ́ náà wá kí n pé ẹ̀kọ́ àìbínú. Lágbára Ọlọ́run, ọ̀fọ̀ oníṣẹ̀wá gbogbo àwọn ìdílé tí èṣù ṣá lọ́gbẹ́, lágbára Ọlọ́run ọba yóò tù wọ́n nínú.
Àmín o.
Yóò sì bòróró ìtura sí inú mọ̀lẹ́bí náà. Ọlọ́run ó dá wọn sí, yóò dá gbogbo ẹbí sí.
Àmín o.
Ẹ wá jẹ́ ká máa lọlé títí di ìgbà míì tí a tún jọ pàdé lórí àwọn àkọ́tún ètò wa gbogbo. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò sani lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtúrúolúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n, ó dìgbà, a ó tún fi ayọ̀ àti àlàáfíà a ó fi pàdé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Ẹ jẹ́ a jọ pàdé lórí ètò Ọ̀dẹ́ńpẹ̀tù láago 10 sí aago 11 lálẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàyè gbèmídé bẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ó dìgbà.